Gbogbo ohun tẹ́ ẹ̀ mọ̀ nípa mi, ń ṣàlàyé gbogbo rẹ̀ fún yín lónìí. Ṣàlàyé. Ta ni ń jẹ́ Ṣàlàyé? Kí ló dá Ṣàlàyé sílẹ̀? Kí ló fa orúkọ Ṣàlàyé gangan? Kí ló mú mi kúrò lọ́sùn tí mo fi darí Èkó? Ṣé kékeré ni mo ti kọ́ pélé ni, àbí mo dàgbà ni mo bu àbàjá? Ṣèbáyédèrú oògùn ló kúkú dá gbogbo rẹ̀ sílẹ̀.
Ẹ wò ẹ, àǹtí mi, ẹ jẹ́ ká bá ká fi solú fi mọ́ bí tá a bá dé. Àǹtí mi, ẹ já fi solú fi mọ́ bí tá a bá dé yìí. Ah, ẹ jẹ́ ẹ wò, ẹ avoid sí finish o. Kò dá kéèyàn lọ rẹ̀ pàmì tíyàn ti ra gàrí. Ibi tẹ́ bá dé, ẹ jẹ́ ká tì mọ́ bẹ̀. Sáwọn eléyìí, àwọn tẹ́ ń sọ ọ̀rọ̀ fún yìí, ee, àwọn eléyìí tọ́ bá ní sex tape yẹn lọ́wọ́, ó lágbára gan o. Ibi téèyàn lérò pé wọ́n ti dóde yẹn, wọ́n ti lọ dúdú lu ẹ o. Àwọn blackmail gangan rè. Ẹ má sọ nǹkan kan mọ́. Ibi tẹ́ ń lọ yẹn, mo mọ̀ o, ẹ má lọ bẹ̀ o, ẹ má lọ bẹ̀. Ẹ ó ti tán bá ṣe mọ̀ pé ó lọ fà, ó lọ fà o. Kì í ṣe sáìsì àwọn eléyìí o. Tán bá fi lè mọ́ báyìí, blackmail dénú o.
Òkèlè, ewé gbígbẹ tó jábọ́ lórí igi, tẹ̀sìn kọ́. Kéwé tútù tí ń bẹ lórí igi lè fi kọ́gbọ́n ni.